Kọjú síbi ayé kọjú sí. Pàǹdì kúkúkú wọ́n ti invite ìbànújẹ́ nù.
Allah.
Ọ̀fẹ́ para rẹ̀. Wọ́n sọ̀rọ̀ látàárọ̀ ọ̀sàfọ̀ lẹ́rán. Ọ̀kùnù. Ìwọ náà wá tó dùn mọ́ ọ lọ. Ṣé bá àlàyé burú tó ni? Ẹ lè má gbọ́rọ̀ yàgò káàbọ̀ Nàìjíríà dojúrú wọ́n bọ́ǹbù bì kan. Ọkàn ya wèrè. Gbé kó bẹ́ẹ̀ gbé síbi tí wọ́n ti sọ tó dùn mọ́ ọ. Àwọn ti yí pé ẹ tí ó bà láyé jẹ́ ní wákàtí.
Lamma ra'aytuka jalisan mustaqbilan.
Ìròyìn tí ò da wọn ò sọ tó dáa rí mẹ́.
Ayqantu annaka.
Kòró ó wá di 5 million. Kò sẹ́ni tí wọ́n yẹ̀wò tí ò náà rẹ̀ tí ó pa kullukum maridun illa man shafaytu. Bí kòró ò mú yẹn yóò náà rẹ̀ tí ń nọ́ọ̀sì. Tó bá ti kọjá 40 lọ́tì mọ́ tí ó pa ọ́ yóò mọ̀ wá díẹ̀ díẹ̀ kó tó wá yọwọ́ yẹ́yẹ́ ni. Ṣé ẹ ṣe ń sin ni?
Ayqantu annaka lilhumumi qarinun.
Tó bá wọ Ọlọ́run adékèyìn orí kéèyàn tó kú. Tó bá sì wọ Ọlọ́run ọdún mọ́mọ́ tí ó pa ọ́. Àmọ́ pé ọmọ abẹ ò ní ní kinní kan kò sí ẹni tọ̀.
Ayqantu annaka
Ọwọ́ ń kárí bọnú ẹnìkan gọkàn ẹnìkan kọ́lé kó sí káàgùn kẹ́yìn. Kí ni ìbànújẹ́ ayé ẹ̀ ṣe fọ́ pẹ̀lú àtàmọ́ jẹun lọ.
lilhumumi qarinun.
Èèyàn yóò wá àlàáfíà fún rẹ̀ ayé kò lálàáfíà.
Allah.
Ọ̀lẹ́ gbọ́kọ̀ kó ní nísìnyí tí ò ní yọnu bàtọ́ bá dé olóta bẹ́ẹ̀ nísìnyí ó sì mọ̀ tì í. Páàkì ẹ̀ dákàdá dúró ilé. Ọkọ̀ yìí ni ìgbà yẹn náà wà ń kọ́ bàbá rẹ̀ ní kòtò ikú ni. Ṣùgbọ́n ọtí ní rí kọ́ tó ní kí pírọ́lẹ́mù pẹ̀lú rẹ̀. Kẹ́yìn onímọ́tò mẹ́fà kẹ́nìkan bàjẹ́ wàhálà rẹ̀ ló wá pa ó kẹ́lẹ́ fẹ́ parẹ́ ni. Gbàtọ́ ọtí ní ńkọ́.
Ma la yakunu.
Ntí ò bá ní ṣe é ṣe fún ọ.
Fala yakunu bihilati.
La yakunu bihilati bí quwwati.
Abada wa ma.
Dọ́gbọ́n sí irọ́ ni àkànwúrí òkú ọwọ́ mú wọn. Ta ló wùlà nínú wọn? Ẹni a bá kọ òsì wọn kó jẹ̀yàn láàyè kò lè dáa fún un.
Allah.
Wọn náà lọ wúrí nígbà tí yẹn ti kú. Kó náwó tá a bá ti kírun tán ká gbé fún un. Wọ́n gbọ́dọ̀ lọ gbé nínú gbọmọ náwó pọ̀ nídìí ẹ̀ka fún ọ. Wọ́n sọ orí ikú rẹ lójú pa nígbò lọ́wọ́.
Ma la yakunu fala yakunu bihilati.
Wọ́n lọ kọjú bàtà ẹni prof. Wọn kẹ́ ẹ jẹ́ lẹ́ẹ̀kan fẹ́ jẹ́ nábà lórí àwọn nábà ya wèrè. Bàtí òsì náà kọ́ lẹ̀. Lọ́wọ́ wa tún mọ̀ jù sọ fẹ́ mọ̀ nǹkan ni jẹ́ ọmọ jù. Máa sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀mejì lákọ́ má dákẹ́. Ó tún yíwọ́.
Abada.
Ẹlòmíì lóògùn owó ó ní lóòótọ́ ojú oorun ló ti náà. Ó ti kọ́lé lójú oorun. Ìmọ̀mọ́ ayé oṣù ó ra rẹ̀ lójú oorun. Ó sílé lójú oorun.
Abada wa ma.
Bàbá.
Huwa kainu sayakunu.
Bàbá mi
Abada wa ma.
Àríkè sọ́lá.
Huwa kainu sayakunu.
Ọlọ́run tó pin bó ṣe yẹ kó pin.
Allah.
Bàbá ó fún àkàn nímọ̀. Mo tún wọ́n fi ṣe ayé nù ẹ̀ lérí tí ẹ yọ kú.
Allah.
Ẹ̀ sì pọ́n náà tóbi.
Allahu akbar.
Ó sì fún àkàn lówó. Inú ayé náà láti pàdé. Ẹlòmíín sì ń bẹ kò ní gá kò ní go ó ti fi abẹ́rẹ́ bí nǹkan tààrà. Bóun ṣe ń gbálẹ̀ ọjà tí ń sàárù. Àárí medical doctor lọ́la, àárí engineer lọ́la, àárí accountant lọ́la. Ọlọ́run wọn lò rán dandan kí n fún ọlọ́mọ tí ó yé ọ. Ìsàtọ́lọ́ yẹn jẹ́ àmọ́ ẹ̀rọ agbálẹ̀ tó ti di bílíọ̀nìà lónìí.
Sayakunu ma huwa kainu fi waqtihi.
Tí o bá tún wá jẹ́ tí yàn, ó lásìkò. Gbàgbé mo kọ́ jẹ́ mọ́mọ́ àkọ́kọ́ 1995. Ojú ọdún kan slippers lásán ní wọ́n lọ mọ́ṣáláṣí Jímọ̀. Ọ̀kadà sí náà fi ń gbé mi sọ́kọ̀.
Wa akhul jahalati mut'abun mahzun.
Ẹ jọ sẹ́gbọ́ wá sí abẹ́ gbọ́. Kálukú ẹgbẹ́ ayé tọ́nà bá kọ fún yín, ẹ̀sìn mi ayé aláyé.
Ibi tó ti kàn sóró nu. Because ọ̀lẹ́ àpẹ́ àlọ́nà 25 ntọ́nà nǹkan fún ọ ní òjẹ́ tiẹ̀. Ẹnì kan sì lè sáré kọjá ṣáàdò rẹ̀ tí ò bá parẹ́ lókù bòjí ò mọ̀ lọ́mọ sáré tẹ̀lé náà ni. Tọ́ba náà fẹ́ sáré kọjá rẹ̀ kòtò lọ́ọ́ bàrà rẹ̀.
يسعى الحريص.
Kí ni pírọ́lẹ́mù ayé? Bàbá kò mọ̀ sí wàhálà. Kò sí wàhálà.
Sí wàhálà.
Tí ẹ bá ní 250 lọ́wọ́ ní Nàìjíríà tó bá wáyé wáyé ọjà Ọ̀yọ́.
Ọjà Ọyọ.
Búrẹ́dì ní ẹ̀wà ní níwájú ìtàyìn pure water ní jẹ́ láago 11:30 kò tó ń jẹ ọ̀sán mọ́nù alẹ́ lọ́mọ retí kọ́ lọ́n tó mú wá.
Ẹ̀wà ní pure water ní
يسعى الحريص ولا ينال بحرصه حظا ويحظى عاجز ومهين.
Wọ́n jẹ sáàrin ní. Prof ẹ̀yin ju àlọ́ púpọ̀ ṣé ẹ máa ń kọmíṣàn kù? Pé ta ló jẹun ju o ẹ kọmíṣàn ẹnu rẹ kò sí èsì ìgbẹ́ náà ló fi yà.
tó jẹ́ jù. Allahu Akbar.
So kí problem ẹgbẹ́ nìkan jẹun tó dáa ju tiẹ̀ lọ. Ó lè jẹun tó dáa tó sì lálàáfíà jùlọ.
Tọ́lá láfíà jùlọ.
Àwọn tí mo mi inú kékeré náà sàárẹ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Náà dà wọ́n máa yẹ̀ wò nìkan bá sáré wọ́n máa yẹ̀ wò báyìí. NAFDAC kìíní kan NAFDAC nìkan kí ni NAFDAC lẹ́yìn Ọlọ́run. Ẹ̀pà anúgò ẹ̀pà tí ìyá kúdù ń tà lẹ́ńkùlé tí ìyá ń dá ń ta wájú ta ẹ̀pà anúgò onílé bẹ́ẹ̀lì èló ni karahun ayé. Bẹ́ẹ̀ bá ti débi nǹkan tí ẹ gbówó lé ẹ̀ tí ì nísinmi tó bá yọ ọ́ lẹ̀ wákàtí kan ẹ̀ wà máa ìfúnpá yóò wá ga wọn alẹ́ fẹ́ kú ẹ̀yin lẹ wáyé mọ́yà.
Allah.
Ayé tẹ́lẹ̀ mi pé tó wà very expensive yóò kú ní tí ò bá rí mọ́. Kí problem ẹ pa èsì rẹ kọ́ tiẹ̀ gba ooru sára kí problem ẹ torí ìjọ tí ò bá lọ lójijì kọ́ bá kú dànù.
Tí wọ́n jù.
يسعى الحريص.
Àbí èmi àmọ́ gbọ́ kọ̀kalẹ̀ bàbá mo lọ Burkina Faso níjó ní mo wá gun plane lọ mo wá gbé bọ́ọ̀sì lọ bọ́ọ̀sì nìkan tí ò lé sí. Ọmọ mi wá ní kí ló dé? Mo ní ẹjẹ́ á máa dán wò díẹ̀ díẹ̀ comfort ti pọ̀ jù. Tí ẹ bá fẹ́ràn gbádùn jù tó bá rí ìnira wákàtí kan ó lè bọ́ sáré kìá mọ́. Fẹ́ kán fi kọ́ra díẹ̀ díẹ̀ ní wàhálà rẹ. Sùn lórí àga kílò tó mọ́ kọ́rùn òru ọ díẹ̀. Kọ́ ló rojú bàbá rẹ tí ò rówó ra bẹ́ẹ̀dì ńlá. Ó sì mánéjì ayé orí ilẹ̀ náà ti sọ̀rùn rẹ ókun rẹ bó kó tó lóyún.
ولا ينال بحرصه حظا ويحظى
Bẹ́ẹ̀ ni.
Ká máa lọ́ mọ́lẹ̀.
عاجز ومهين حظا ويحظى عاجز ومهين.
Àwọn kí Ànábì Muhammad ẹ yọ̀bọ̀ rẹ̀ ẹ yẹ yọ̀ rẹ̀.
صلى الله عليه وسلم.
Olùwàjọ́ bẹ níbí bọ́ọ̀lù wí.
إن كنت تبغي الهموم رحيلا
Ó lọ fẹ́ kí bàbá jòjò kó sí ìran rẹ̀.
ولمحو ذنبك
Lè máa wí dánbìk.
لو أردت سبيلا.
Lọ́wọ́ ọ̀rọ̀ tẹ sàbí lè máa wí dánbìk. Ọ̀hún wọn náà tó ló gbà pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́.
Parẹ́.
Allahu Akbar.
Allah.
صلي على خير الأنام محمد.
Gbàtẹ́ yòówó rẹ kò sọ̀rọ̀ mọ́ nínú rẹ̀.
على خير الأنام محمد.
Olùwà tó fẹ́ kí oúnjẹ ọ̀tá rẹ̀ ó dùn lẹ́nu ẹ̀. Àsàlátù lọ sí fún ànábì.
Wa sallam.
Torí ẹ̀kẹ́ máa ní ẹ ọlọ́mọdé ajẹ́njẹ ọ̀tá wa ẹ̀ múra dáadáa ni.
صلي على خير الأنام محمد وهذر هديتا أن تكون بخيلا.
Mo wí tiẹ̀. Gọ̀wọ́n. Olùwà bá tiẹ̀ lá àwọn tó ọdún lórí ibú tẹ́lẹ̀. Má ṣe sí ànábì Muhammad.
وهذر هديتا أن تكون بخيلا.
Má ṣe sí ànábì o. Mo kí bàbá wa ẹ́ ní à. Okùn méjì. Ọkùnrin kan tó kìlẹ̀ dáadáa.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Sàlámù.
سلام قولا من رب رحيم.
Èmi fi yín kún fúnra mi.
صلت ملائكة السماء على النبي.
Mo kí bàbá wa ìmáàmù àgbà.
Jẹ́ àlùbàṣírù.
جاء البشير مبشرا بقدومه.
Bàbá tó ṣe pé ẹni tí ò bá tẹ́rí kì í mọ iyì àpọ́nlé.
Bàbá tó ṣe pé ẹ lè mọ ìyá pọ́nlé.
الله.
Ìrí tẹ̀ ń rí bàbá yẹn nílùú Ìlọrin ọ̀pọ̀lọpọ̀ máa ń pa.
Allahu Akbar.
Àjọ wọ ìfọ́n òròlú níjó ni.
نعم.
Bàbá ń bọ̀ báyìí nígbà tí màláíkà wọ̀lú ni. Ẹsẹ̀ tẹ́yìn bá ní kì í mọ iyì o. Ọkọ rẹ̀ ń tọ́jú rẹ̀ ní òṣètò jí ó kú wò kó lórí bó sú ọ lóko.
جاء البشير مبشرا بقدومه.
Tó ń múra lẹ́yìn kákí. Ẹ méjì ó kú.
Ọmọdé ó kú, ọmọdé ó lọ.
Ẹni tí ń tọ́jú rẹ̀ pẹ̀lú kẹ́mìrín ogun kẹjọ dàgbà tó bá ikú ẹ tí ó sùn ọ lóko ìyá lókùn tí ó fi ọ jẹ.
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyẹn tó bá dáa fún wọn la kó lórí rékéré láyé.
Allah.
Ń sọ́rí àti sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá ní tó bá ti gbẹ́ tó ní ẹja máa jà ká máa sun mọ́tò ara wa ná ẹni tí ò dáa fún ní sọ̀bà.
Olórí ibú ní sọ̀rọ̀.
Ẹnì kan ò ní ron tí ò dáa ro bàbá òun kò wáyé wá sórí ire ni.
Allah.
الله.
Lórí ire tó ṣòro ṣe.
Ó sọ̀rọ̀ sí.
فملئت من
Bàbá ló ń pè mí. Mo ní bàbá yẹn mú ló nídìí mi.
قول البشير سرورا.
Bàbá imam akọ̀yàwó àfà.
الله أكبر.
Kíni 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 wọ́n sọ kíni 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 wá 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 wá. Tó bá yẹ lẹ́ẹ̀kẹrin máa ra bàbá mẹ́lẹ̀. Àwọn kẹ́ ń sọ̀rọ̀ mọ́. Náà mo kílẹ̀ Aláàjì àgbà ọlọ́mọdé ó bàjẹ́.
فملئت قول البشير سرورا.
Ẹ̀ sí àmì dáadáa. Bàbá Khalifa àtẹ̀lé bá mójútó wọn.
تالله
Àwọn tó ti lọ ọlọ́run bá kára sí kẹ́ wọn.
لو قنع البشير بمهجتي.
Àwọn àṣẹ àgbáyé bá mójútó wọn. Kárí gbogbo tó ti lọ bẹ́ẹ̀ mo kílẹ̀ sí Adam.
الله تعالى رحمة واسعة.
Ọlọ́mọdé ó bàjẹ́. Akí àgbàjì. Akẹ́ tí ò kí lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta tẹ́sí tó kẹ́ mọ́ pè é láàfáà. Ẹlòmíì kejì ńlẹ̀ tápà kéwú náà ní kéwú ń jẹ. Ẹlòmíì lọ kejì ńlẹ̀ Haúsá. Ẹlòmíì lọ kejì ń Ghana. Ṣèbá ń para wa lé ní kálukú ló mọ ibi tó rìn tó ti jẹ́ èèyàn. Wọn kọ̀ ndẹ́mọ̀ ẹnìkan mọ́ kéwú tó ọ̀kẹ́ lókè. Ọ̀ sì lọ kéètì ẹ̀ lọ́rùn. Ayé náà náà ti kọ́ bọ́ọ̀sì kí lọ́rùn lọ́mọ ìlú lọ́rùn.
تالله
Àwọn èèyàn ti ń dà nǹkan rú jù lónìí, wọ́n ń dà nǹkan rú. Àwọn tó ṣe pé aṣọ tẹ bá bọ́ lẹ́ngbà tí wọ́n kọ́ yẹn kéwú tán ó ju odidi wa lọ. Olùkùtẹ̀ èèyàn fẹ́ ló gún lónìí níbẹ̀ ẹ̀fẹ́ lọ́jọ́ alẹ́. Aṣọ tó àgbàlagbà wọn ń bọ́kọ́ ó ju odidi àwa lọ. Kí lọ́ọ́ fi kún? Ìwọ náà máa kéwú sọ rí yẹn kọ́ bí wọn. Tọba rí yẹn kọ́ bí wọn sẹ́lẹ̀ dà fáà bí etí àwa. Nítorí àti ń kọ́ ọmọ ká ìwọ lórí bí wa.
لو قنع البشير بمهجتي.
Àwọn tí wọ́n kọ́ wa tí wọ́n sọ àwọn ẹni mẹ́tọ́ dà ẹ̀. Ẹ̀mí tí ẹ̀mí gbé kéwú kalẹ̀ kì í sẹ̀mí kí wọ́n lè yẹ ní ẹnìkan pa.
الله.
Ẹ̀mí kíké wọ́n lè yẹ ní. Kì í ṣe ẹ̀mí jẹ́ kọ̀ndẹ́mù lágbájá kí wọ́n lè pè mí láàfáà àgbà tí kálukú sì rí mi lọ. Kọ́ni àfáà lónìí wọ́n lẹ́sẹ̀ wọn ní bàtà tí wọ́n wọ̀ sí.
Allahu Akbar.
الله أكبر.
Àmì wa ní bàtà wọn ò lẹ́sẹ̀. Àwọn tí ń pitẹ́ lẹ́sẹ̀ tẹ́ rí yẹn ẹ̀gbọ́ ọpọlọ bẹ wọn ò rí kéwú kó sí àwọn ṣe bí wèrè.
Orí wọ́n ṣe bí wèrè.
لوهبتها
Àmì sì kéwú wọ́n ní bàtà wọn ò lẹ́sẹ̀.
Wọn ò lẹ́sẹ̀.
Kéwú ń bẹ ṣùgbọ́n wọn ò lò ó.
Allah.
Wọn ò sì lẹ́mìí àti lò ó.
Wọn ò lẹ́mí àti lò ó.
Níjọ́ tó bá ti lè yẹ máìkì báyìí yóò bá yé jẹun.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn kí wọ́n á sọ bí lónìí.
لوهبتها
Mo kí làwọn afa ńlá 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 ńlá.
ورأيت ذاك يسيرا.
Bàbá sẹ̀ bínú. Ayé tí àwọn bẹ̀ yìí lè arba àti nafari.
Táwa ń bẹ̀ yìí. Allahu Akbar.
Ta ló wà bẹ́ẹ̀ nù yín? Tí gbogbo yín. Bàbá wa Hanafi àbí? Àjàpẹ́ Ajíṣefín ní Àgàkà. Wọ́n dàgbà. Àkàn wà ń bẹ tó sàgbà wọn, ó kọ wọn sì ní pẹ́ láyé.
Allah.
Àkàn bẹ tí ò tún ó kọ wọn sì ní parun. Síbi wọ́n sàgbà nábì lọ́jọ́ orí. Ó kọ́ rẹ̀ ò sí parẹ́ dòní.
Èsì parẹ́ dùn.
Ẹ máa sọjọ́ orí mà ní kẹ́mi yẹn ogun láyé. Ẹ̀mí yẹn gùn yóò tún wá kúrú. Tí ò bá ti gùn nínú oríire, ó kọ́ rẹ̀ ò ní pẹ́ parẹ́. Máa tọrọ ẹ̀mí gbogbo, máa tọrọ kọ́ lọ́n fún ọ níṣẹ́ gidi.
تساءل عن فضائله أناس.
Ọ̀nà abdin razaka Allahu malan wa ilma huwa yattaqi fihi rabbahu aw bihi rabbahu. Ó ní ìmọ̀ tán, Ọlọ́run fún ní ìmọ̀ àtowó. Bàbá, mo sọ mi tí mo ti ń bọ̀ ṣe tí wọ́n lówó ò dáa, ẹ̀gbin owó tí ì jẹ́rìí ni.
Tí jẹ́ rí.
How you say? Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa báyìí. Tí èèyàn bá ń bẹ tí ò bá lówó, ìran márùn-ún ní di àrà rẹ̀.
Allah.
Bàbá àtìyá rẹ̀ kọ́kọ́ ṣòfò.
Wọ́n sòfò.
Ẹ máa pariwo wá sí ẹ owó ò dáa. Owó wo ni ò dáa?
Owó ni dáa.
Mẹ́rin ní fowó rẹ̀ lọ Mẹ́kà sí mẹ́rin ni tí ò bá dáa fún àwọn ta ni wọ́n ràn? Ta ni wọ́n ràn wọn? Kálukú máa ṣe ẹ mọ́sálásí ẹ bá kọ́. Tí wọ́n bá yọ lòsì bíi tiẹ̀, ta ló bọ̀ kàn mọ́sálásí ẹ?
Wọ́n ní wọ́n kàn án.
Má sọ̀rọ̀ kú sọ fún wa, owó dáa. Ọlọ́run tó sì mọ̀ ọ̀rọ̀ sọ, ó ní alimánú wàlúbànú. Owó lọ́lọ́run kọ́ ti ṣáájú. Owó àfọmọ tẹ̀lé torí kí ni owó làá fi tọmọ. Ọmọ tá a bí tí ò sówó, ẹrú ayé ní òsèkú.
Allah.
Bí kò bá ran ráìsì àtẹwà, ìkan ràn ní búrẹ́dì. Wọ́n máa rán iṣẹ́ tí èkú ni, kò ní wúlò fẹ́ni obi gan.
Allah.
Ẹ tó lọ́n fún ní owó bí bàbá wa Hanafi àbí? Bàbá lèmi ni lè má mú wọn. Ṣé ìwọ olówó ló wúlò ni? Olówó tí ò bá ti mú dùnú wá fún rẹ, fún ìlú, fún mọ̀lẹ́bí, òun àtolòsí lẹ́gbẹ́.
Allahu Akbar.
Kò sì lè kú dáadáa.
Èlé kúre.
Bàbá, pírọ́lẹ̀ wọn ló wà láyé lónìí.
Wọ́n náà ní bẹ̀rẹ̀ ilé nìyí.
Owó olówó ìdájú Hussein wàyà sí ló fi hì rahimahu. Ìwọ́n ń fi owó èrò mọ̀lẹ́bí rẹ̀ pọ̀ àti ìmọ̀ rẹ̀.
Ní ọ̀rọ̀ pọ̀. Àti máa.
Gbogbo ẹ̀yin ní mímọ̀ táyé tú ká máa yín lórí ó kú bẹ́ẹ̀ ṣèpàdé Ọlọ́run.
Allahu Akbar.
Gbàtẹ́ ẹ̀ máa kí ó tẹ́lẹ̀ ń da ayé rú, ń wà sí aago káàbọ̀ òru. Ṣé èèyàn lọ́ọ́ ṣe fún àbálìjà nù?
Wọ́n jẹ̀nu.
Ta ni ń gbọ́? Ó fẹ́ da yóò da ayé rú nù. Òun àti microphone àti gas lamp wèrè tó tàn náà ni yóò dà àdúgbò rú nù. Kí ló dé táyé ò ní sinmi mọ́?
Kí ló dé?
فيا علماء السوء
Tọ́ba yín nù. Ah, wá.
أين عقولكم
Ọmọ àfa ó jọ yàn.
وأين الحديث
Ìwọ lọ jẹ́rìí màmá rẹ̀.
المسند المتخير؟
Okùn ọ̀ràn tún jẹ́. Bọ́lá tí ní ká máa ṣe fọ́mọ àfa wa nù. Wọ́n máa kónà ọmọ tèmi náà. Èmi náà kónà ọmọ àfa wa nù.
فيا علماء السوء
Wọ́n lọ pẹ̀lú àfa Àbú.
أين عقولكم؟
Àfáà kú.
Mo lè làákà yín wà.
Olówà.
Orí tẹ́ ẹ gbé lọ ní eke tó kún fún kéwú ẹ wá dé wá yòrò.
Oyòrò.
Problem tó wà ń sìn bàbá. Olóṣèlú ni ẹsẹ̀ lẹ́ní.
Ó di ní.
Olówó ni ẹsẹ̀ léjì.
Ó di méjì.
Enípò ní ọdún mélòó tí wọ́n bá jà àáfàá ni wọ́n rán nísìn.
Ó di mẹ́ta. Allahu Akbar.
Gbà ọ́ lọ múra máa bá bú pátì báyìí.
Ọlọ́run sàfàdà gbọ̀fà nínú.
Wọ́n wá sàfàdà kò jẹ́ fi ń kàn ló fi ní àyìnà òkú lùkùn.
أين عقولكم؟
Bó lẹ sọ làákà yìí àsọ̀rí yín ò pé.
Àsọ̀rọ̀ yín ò pé.
Ẹ bá níbi tẹ́ ń kàmpé lórí mímbà rí. Tẹ́ ń fọwọ́ sọ̀yà lórí tuntun pé ó lè mọ̀ ṣeé ṣe.
Allah.
Ẹ fi máa yín ro ẹbí pọ̀, ẹ fi ròlú pọ̀.
Ẹ̀fìn olúpọ̀.
Àbí ká tún nǹkan ká. Àdàbí yá lèmi, mọ̀lẹ́kàsí níyàwó bàbá mi, ní bàbá ìyàwó mi.
Bẹ́ẹ̀ni.
Sí àbẹ̀gà ní oníkun kéwù. Gbajú tààrà àwọn tí kà wí. Tí máa kọjá wọlé, ṣé kí ìyàwó mi ó kọ̀ mí? Ó yẹ kí ìròyìn ìyá rẹ̀ ńlá káì lẹ́yìn kéwú.
Lẹ́yìn kéwú.
Ìjọba mi lọ́fà, Zùmọ́lá wà ń bẹ̀, gbogbo àwọn àjọ tò níwájú ọlọ́fà, sẹ́yìn kan máa dáyé ṣe ni, ṣọwọ́ kan ṣe é patẹ́. Sáré torí pé àwọn owó sì kò gbẹ̀ ká láfẹ́ bẹ́ẹ̀ dànù. Nígbà tí wúlò rẹ bá dé, sẹ́ẹ̀fẹ̀ ló kò gbẹ̀.
أين عقولكم؟
Ẹ já sọ òdodo ọ̀rọ̀ fúnra wa ọlọ́run ṣùgbọ́n.
Ẹjá sọ lórí ọ̀rọ̀ fún wa.
Bó làákà yín wẹ̀ ní àfà.
Ẹ̀yin àfáà.
Wọ́n ní ẹni tó kéwú, tó ní owó tó kéwú, tó wá bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀, tó wá fi ro, tó fi ro mọ̀lẹ́bí pọ̀, tí ò fi bayé jẹ́.
Tó fi rọ ìgbà yìí jẹ́.
Bàbá kan ló bí èmi ò tiẹ̀, Agége ló ti parí. Bàbá tó sì bí òun gangan ni mọ́mù tí mo gbà yè fún.
Allahu Akbar.
Musa wa tẹ̀lé mi ká tí tó yẹ tá a bá kéwú tán, àá ké ìran, àá ké ìlú tá a ti wá. Ẹrù tí kálukú ń rú bọ̀ tí ò bá ti wá gbólé yín ṣe tí wọ́n ṣe ń bẹ ẹ wá dọ̀rẹ́ má ya wèrè.
Wọ́n yà wèrè.
Rọ́ọ̀dọ̀ ló ti parí ní kírun. Òun sì náà bí òun lé bàbá kan ìyá kan. Bàbá tó sì bí ẹni mo gbà yìí fún wọ́n sì wá ń wa mọ́tò mi. Tá a bá kó ọ̀tá wọ̀rọ̀ wá sí wọ́n tẹ̀lé mi ká ni. Tí o gbé yín bàrà yín jẹ́ ó kú bẹ́ẹ̀ ti pàdé Ọlọ́run.
الله. وأين الحديث
Bá gbóná ẹ̀bùn mi wọn kí ló kàn mí.
المسند المتخير؟ وأين الحديث؟
Jọ̀bọ́s ibi tá a rò bá ti wá bá làákà yìí ibẹ̀ lòmùgọ́ wa lọ gọ sí.
الله.
Ẹ̀wọ́n ń jà sáṣe. Lọ́gbọ́dọ̀ sì rọ́ọ̀bù dáadáa kò wọ́n lókè kò wọ́n sálẹ̀. Àwọn tí ò bá pàtí ẹ̀ sọ adé yẹn kọ́ tọ́lọ̀ sì gbàṣẹ wọn lára wa. Ẹ̀yin tó yẹ kéde sánmọ̀ ọ̀yìn ẹ̀dá tẹ́ rí kọ́.
Ẹ̀yìn dà.
Ẹ̀rọ àkọ́kọ́ nù àtọ́lọ̀ ọ̀rọ̀ owó pọ̀ mọ́ kéwú fún bí Alhaji Alabi Sheikh Adam bí bàbá wọn àṣẹ àgbáyé kéwú ń bẹ owó ń bẹ àtàwọn àkàtà àfẹ́ jọ wọn tí wọn ò tó rí àfihàn nísìn.
أجبت لأهل العلم كيف تشاغلوا.
Àáfàá ló ọkọ mọ́sálásí ṣé tó ọmọ sunkún ká sínú.
Àbí?
Tìrá mọ́tò di ọmọ gbọ́ yẹ tiẹ̀ náà káàkiri ìgboro kórè okú tó bá ká tó bá hó dáadáa. Àáfàá kan wá dúró nísìn wọ́n ló sì gan-an ó fi dọ̀rẹ́ Ọlọ́run. Ìran àkọ́kọ́ bàbá tí yẹn bá tún sí bàbá tí arẹ́ òyìn nu. Tẹ́ bá rẹ tó fowó àdúrà rẹ pẹ̀lú ọmọ ìsànà lágbájá lágbájá àtàn yòókù sẹ́rà àtàn yòókù wọn ò lálùbáríkà ni. Kò ní dákọ̀ wọn àwọn tí ó jèrè ni ò dákọ̀. Ayé a máa lọ fẹ̀yìn rugi fóbi mà ti kọjá. A máa lọ sá igi lóko pẹ̀lú àáké. Ayé gas kọ́ táìsì yàrá ìyá rẹ kó ṣe tòtòtò kọ́ kún kọ́ mọ̀ kó ráyé wá tọ́lẹ̀tì tọkọ rẹ kọ́ fún ẹ̀yìn yàrá tọkọ rẹ kọ́ fún tí ń lọ yàgbẹ́ lórí àtàn kọ́ sá tọ́lẹ̀tì sí kó ti yàrá bọ́ bẹ kó sì pàṣẹ kó jáde káṣírí ọmọ mà ló kù ẹ máa ṣayé àrùn rugi káàkiri mọ́ igi dà ládùúgbò mọ́ tọ́nígì lọ́mọ fi sàánù ìyá tiẹ̀ kéjò wọlé wá bá.
Àbí?
أجبت لأهل العلم.
Kéèyàn ntí owó ẹ̀ẹ̀kejì tí ó ṣòfò lára ẹni tí ò bá dáa fún ẹjọ́ o ìyàwó rẹ̀ dáràn.
Owó. Allahu Akbar.
الله.
Ìyàwó ẹlòmíì tó ní kómi má ṣiṣẹ́.
Ìyàwó.
Amali yìí wà ájálì yìí àyẹ̀bẹ̀kọ́ nìní ọmọ tá àjọ iṣẹ́ olùsìn ní àbólówó ntọ́lọ̀ nǹkan fún ṣẹ́ tí ó lò ó dáa tí àbájọ́ bí òṣìṣẹ́ fàì ọ̀kápá ẹ̀ tí èèyàn bá kú kékeré ta ni ó tọ́jú ẹ̀ tọ́mọ òṣìṣẹ́ tó tọ́jú ìyá rẹ̀ sílẹ̀ ní òmò ṣe wọ́n fi yàn kú lọ́lọ́.
Èdè lò ó. Allahu. Wọ́n fi lọ.
Fẹ́ẹ̀lì yìí ti sẹ́ wọ̀nyí. Ìran kẹta ọmọ rẹ̀ dọ̀mọ ọlọ́mọ
Allahu Akbar.
yóò mọ fọkọ̀ káàkiri àdúgbò yóò lọ mọ sàgbín lórí àtàn yóò mọ sàpáǹdùkú kò ní rí ẹtọ́ níbi tí ó jèrè wọn.
Allah.
Wọ́n ń pè ní family man ọmọ wo lọ́tọ́ ọmọ tí wọ́n tọ́ nílé àná bí tó ti jèrè ẹ̀ lọ ọdún tó bá rí sẹ́nà kú dànù. Ìwọ ọkùnrin ọ̀lẹ tó ń jẹunjẹ abẹ́ ìyàwó rẹ̀ tó bá dé agbésẹ̀ mú fún ọ lè bèrè ibi tó ti gbé wá tó rọ̀ lẹ́ ní ọ.
Ọ̀lẹ. Ọ̀lẹ ni ọ́.
Alábẹ̀ẹ́ sọ̀rọ̀ ìyá ànágẹ́ ibi tó ti rí ni ọ lọ́rọ̀ fa àbí màmá wò.
Àbí?
Ló ń jẹ ọkà pẹ̀lú ọbẹ̀ yọ̀ báwọn tó ti rí dùbọ́ wọ́n ti rá búsù wọ́n rá búsù àwọn tó jẹ́ rẹ ti yàrá ti yọkùn mú òkun ìyàwó rẹ̀ kò sọ́jà ní ṣọ́ọ̀bù rẹ̀ mọ́ bọ́ọ̀dì bá ẹ́ńjìnì nù ó ní tiẹ̀ ti burú mọ́nú yàrá ọ̀nká gbọ́gbọ́ obìnrin ń bọ̀ inú rẹ̀ ń dùn ọ̀rá yé wa. Kásọ̀ yòókù àbótó.
عن العلم واستغشوا ثياب الممالك.
Owó nìkan ní tú látàárọ̀ lára àwọn tí ó ṣòfò lára ẹ̀ àwọn tí ẹ ń bí pẹ̀lú rẹ̀ àbúrò rẹ̀ ní jèrè ẹ̀ àwọn àbúrò tèmi ní kó ká ó bébé ò bébé àjọ ń já síra wọn ṣé àbí bẹ́ẹ̀ kọ́ ni ni ẹ̀yin àbúrò mi
Bẹ́ẹ̀ni. Ẹbí pẹ̀lú ẹ̀. Ní dáadáa. Bàbá o.
àwọn àbúrò mi ni
Bàbá o.
ẹ̀gbọ́n yín lè mi.
Bàbá.
Gbogbo ẹ̀ ti ní mọ́ṣáláṣí ń kókò dẹ̀nkudẹ̀nkù torí kí ni ilẹ̀ tiẹ̀ fẹ́ rí wọ́wọ́wọ́ wọ́n sì organize, wọ́n sì ṣe nǹkan fún ọ nísìn. Mọ̀ ń gbọ́kọ̀ wọn káàkiri, àwọn náà ní kí ló dé tó wúlò fáwọn àbúrò tiẹ̀. Ìwọ ni ń bá sọ̀rọ̀ lójú agbo yìí, ọtún wá fi ń wọ bàtà àbúrò rẹ̀, ọ̀ ń jà sí fìlà rẹ̀, ọtún fẹ́ súpò rẹ̀ tó bá kú. Wọ́n sọ lórí ire fún bàbá rẹ̀ ní sọ fún ọ.
وكن نافعا للناس يوما تلقاه.
Ẹgbẹ́ tó máa yín ké. Ó ní tiẹ̀ wúlò fáwọn èèyàn.
Wúlò fáwọn èèyàn.
Bàbá ẹni tí ò bá dààmú kó ṣiṣẹ́ kò ní command respect lágbolé. Àwọn àbúrò rẹ̀ pẹ̀lú kọ. Wọn ò rí fín.
Wọ́n rí fín.
Ọ̀tí ẹ̀wá nìkan tó ọtún secondary school péré. Kò máa bá ti dé èèyàn olótọ́ mi.
Òun ló tọ́ mi. Allah.
Kọ́tì wàá ra báàgì ráìsì méjì fún àbúrò rẹ̀ kan pín kóńgò mẹ́rin mẹ́rin nínú àwẹ̀.
Nínú àwẹ̀.
Táwọn èmi parí wọn mọ̀ sí báyìí ṣe gbọ́dọ̀ ẹ̀ ṣeun. À ń jọlá yín.
Wọlé sí.
Kí ló dé? Bọ́ọ̀ la wí.
والله ليس مضيع أجر النافعين.
Ìyín dúró bá wọn. Bàbá àwọn kan wá ń bẹ rọ̀ṣọ́kà ń lọ́wọ́ àìmọ̀n. Ìmọ̀ lásán lọ́wọ́ fún wa kì í kò sínú orí ibù.
Kò sínú orí
نعم.
Tí ẹ bá ní ìmọ̀ tó bá jòkó tì yóò dòwó.
yóò dòwó.
Mi ò fọ́ báńkì, n sì ṣiṣẹ́ kan pé báyìí ni wọ́n á rí mílíọ̀nù, ṣùgbọ́n kéwì ó ti di ọ̀rọ̀. Á ó dọ̀rọ̀. La ilaha illallah. Èyí gbọ́dọ̀ serious pẹ̀lú kéwì ni.
Bẹ́ẹ̀ni,
Kì í ṣe kéwì ká máa kàmpé ká máa bá ilẹ̀ pósítà káàkiri àdúgbò. Èló ni wọ́n fún ọ tọwọ́ rẹ kí wọ́n á di starch ọ̀gbọ́dọ̀ dágán dágán àfi kó dúró níbi tó ọba ńlẹ̀ nǹkan dé. Wọ́n tó parí sálẹ́wì tó wá lo kéwù rẹ tó wá ń gorí ọkọ̀ ẹ dìbò fún ẹ kí wọ́n bí mi wọn ò lè jèrè ẹ mọ́.
lókè rẹ̀. Allah.
Ṣé o tó lọ́ fi kéwù ṣe rù?
Lọ́ọ́ fi ṣe ẹ̀rù.
Bàbá kéwù dọ̀rọ̀ tí ẹ bá kọ́ ọmọ 20 ní kéwù wọ́n tiẹ̀ wá yẹ kú 15 kò sí wàhálà. Dáwò ní màsíta oṣù 6 lẹ́yìn wòlímọ̀ ẹ lè jẹ àsán nílé yín.
Bẹ́ẹ̀ni,
وكنز لا تخاف عليه لصا
Wàkánló ìmọ̀ òní bank tí o lè kó.
ó lè ní kó
خفيف الحمل.
Bàbá kò síbi tá a lè gbé lọ mọ́tò nísìnyí á rí pé mọ́tò nì tó bá ti yọwọ́ yọwọ́ ìmọ̀ tó wà lórí ẹnì kọ̀ọ̀kan ó ju léyìí lọ, à sì ń gbé ka ọrùn sì wá orí ò sì rò wá kò sí fojú kò sí kà á sì máa yọ tọ́tọ́ ilé ó sì kún nísìn.
الله.
Ìmọ̀ ẹ̀kẹ́ ìmúra sí mọ̀ ẹ̀ tẹ́ ẹ kí ó tẹ́tẹ́ ń ta yọ káàkiri àdúgbò. Àfọ orí rìn ọwọ́ ahákéwúká sórí atẹ́gùn ọ níbi kan tí wọ́n mọ̀ mọ́ pé mọ́ṣáláṣí rẹ̀ ní ilé kéwú rẹ̀ ní àsàlátù rẹ̀ ní ìjọ rẹ̀ ní ọ̀sùn lọ́n sáfà orí kí lọ́ọ́ kú sí.
lórí atẹ́gùn. Àbí lọ́ọ̀ láyé
Alájà àgbà tán sára Mahad ṣé Adam tán sára Markaz àfa kọ̀ọ̀kan bó ni wọ́n fẹ́ tán sí.
mo lọ fẹ́ tán sí.
Àbíkọ́ máa dorí newspaper kodò òṣùpá ló ní gbà. Ẹ gbà wá o, Buhari ń sunkún ní wọ́n máa dára káàkiri àdúgbò ànígbà gbogbo dáadáa là á lè lọ tán. Ìgbó olúfógun bá dé mo lọ ní sásì.
Àbí.
Wọ́n tẹ́yìn bá gàtọ̀ yàgbé ara. Ẹ má tọrọ ogun bó lọ wí jèrè.
وكنز لا تخاف عليه لصا.
Yàrá náà ní ti bẹnu yìnbọn káà mo ti bá gbọ́ tán. Èmi lẹ́ ń pa ẹ má bẹ̀rẹ̀ kí Nàìjíríà orí ogun. Gbogbo àti máa lùlù pé à lé ẹ̀kan lọ wọn ò jáde ní ojú wọn dúdú. Àwọn tẹ́lẹ̀ fẹ́ bájà wọ́n kàn kọ́ kókó sínú igbó wọ́n sì fi amọ̀ sí wọ́n gbé bẹ́ẹ̀. Tí ẹ bá bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú àti àtúwà lọ ilé pẹ̀tẹ́sì ńlá ní ẹ̀kọ́ sọ wọ́n mọ̀ wó kalẹ̀ ni. Tí a bá débo ni wọ́n kú wọn lẹ́kùn ẹ sí. Ṣùgbọ́n pé yẹn wà ní Haúsá lọ fi rí yàrá méjì mú lé yín. Tí a bá wálé ọdún ìdẹ̀ lọ́mọ sùn.
Bẹ́ẹ̀ni, wàláì.
Tí a bá kódé pa kódé pẹ̀lú wàhálà ọ̀dọ́ mọ̀ ta ni. Ìjà wèrè wọn lẹ fẹ́ jà ń sìn. Ẹ tí o bá rí ogun rí ní mọ̀sán kùsọ̀ bàbá ogun. Ọlọ́run mẹ́jà arógun.
آمين.
Bógun bá dé ọmọ lọ́lọ́tọ̀, ìyàwó lọ́lọ́tọ̀.
Lọ́tọ̀, ìyàwó lọ lọ́tọ̀
Bàbá wa fẹsẹ̀ rìn láti bí ìkọjá Mẹ̀dúgùrì nínú igbó.
nínú igbó.
Wọn ti ń sá fún yóò padà pàdé ẹ o. Ẹ bẹ̀rẹ̀ Liberia, ẹ wo tójú wọn rí. Ẹ máa bèrè ẹ tí ẹ rí ogun rí tí ó fi di 100 ọdún òde balance.
Allahu Akbar.
Èyí ń sọ̀sọ̀ kúsọ̀ kíkà máa jà, ìjáwó là ń jà. Ká tí mò ń sọ yìí, ọmọ Yorùbá ni Yorùbá sì ní sọ. Tabalẹ̀ nìkan lè jẹ síríkì kìíní kan níbí, ọba Yorùbá ń bẹ ní Kánò, ọba Yorùbá ń bẹ ní Kaduna, ọba Yorùbá ń bẹ ní Zamfara, ọba Yorùbá àdúgbò kan tó wà ń bẹ, general ń bẹ. Ọ̀fà ní ọba Yorùbá àti ẹni máa wá, wọ́n ní alálàṣepọ̀.
Àyè wá ti wá kọ́ débi street kan nìkan péré lónìí tẹ́ bá kán náà lùgbò ni ó yà sí. Ẹ jẹ́ já ronú. Kápẹ́tù sí ni kì í ṣe ìjà ló kù.
Ṣé ìjà ló kù?
Ìjà wo la máa jà ní ìsìn tá a ti wọnú ara wa? Káàní bẹ́ẹ̀ Sókótó ní Yorùbá tẹ̀sán Yorùbá rẹ tẹ́ tó kọlà ṣé kí wọ́n pọ̀n wọn?
Kọ́kọ́lá.
Òkú mélòó là á rí tàbí domi? Ẹ̀sìn ni wọ́n máa kó bọ̀ àlè iṣẹ́ dàjẹ́ fún wọn. Ìdálẹ́ mọ́ Bàṣírì kó wálé ọdún jọ́ kẹta kó sá lọ padà. Tó bá ilé lu ọ̀sẹ̀ kan ẹ̀ rà lébù rẹ̀. Ìyẹn náà kọ́ ni mo tún wá sọ. Wá ké tí mo wá ké nísìn, a'udhu billahi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bàbá sẹ̀ bínú. Prof sẹ̀ bínú.
أينما تكونوا يدرككم الموت ولو كنتم.
Gbé látòkè kúl a'udhu billahi.
بسم الله الرحمن الرحيم. قل متاع الدنيا قليل والآخرة خير لمن اتقى ولا تظلمون فتيلا.
Wala tuslamuna fati. Bàbá wọn ládùn ayé ìbí tí ni ṣé ibi tí wọ́n kọ́ bàbá gbàtí yóò bá yẹ pé 50 ó kún tí máa dùn ọ̀yọ́wọ́ nù.
Bíntínì. Yóò sì máa dùn ọ̀yọ̀wọ́ bọ̀nù.
Tó bá yá bàbá ìyẹn máa lu sákàrà ó fẹ́ mú nǹkan lórí tébù ni o. Wọ́n máa ní ẹ mú tó bá yá àwọn abá débi ẹ̀sán oúnjẹ àdìjẹ kúrú jaka ẹ̀wà díẹ̀ ẹ̀fọ́ bíntín ẹja adìẹ ẹyọ tẹ̀yìn rẹ̀ kúrò gbogbo tó dá wọn yọ kúrò láyé wa.
Ẹ̀wà díẹ̀. Ẹ̀fọ́ bíntínì.
قل متاع الدنيا قليل.
Gbogbo oúnjẹ tó lálàáfíà là ní lè jẹ mọ́.
Ẹni jẹ́ mọ̀.
Adùn ayé níbi tó mọ ẹlòmíì ò ní mọ́tò kò ní lè gùn mọ́. Aró ti lu kábí ajere. Tí a rí gbogbo aṣọ tá a kó sẹ́sẹ̀ jáde tó ló ń dá lò aró béèrè ẹ̀tọ́ ẹ̀ tó bá yá fẹ́lẹ́fẹ́lẹ́ là á máa rà bólú ẹ̀ wọ aṣọ ní ògbé ṣubú. Ẹlòmíì tó bá kúrò lójú agbo ikọ̀ lọ́tọ̀ ó lọ da ògùn jẹ́ ni ó ti fẹ́ yọwọ́ nù ń ti sígínà rẹ̀ pé ń pa ọ́.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kúrò yóò wá lọ alásà pé hàn. Tá a bá pe sáfù nísìn àwọn tí ó kiri lórí ìjòkó ló pọ̀ nbí.
Púpọ̀.
Tá a rẹ̀ ti dáwó lẹ́kàn wo ọ̀pá ẹsẹ̀ rẹ̀ ní nǹkan ti jẹ́ láti inú. Èmi ni àbírọ́. Irọ́ ni. Adùn ayé níbi tó mọ kásẹ̀ ń tàṣí ká máa lọ.
Ó níbi tó ká máa lọ.
والآخرة خير لمن اتقى.
Ṣèbá yìí ni wọ́n lè lọ wákàtí 12 tẹ́lẹ̀ fúnra rẹ̀ ló chẹ́ẹ̀kì ni kí ọjọ́ máa jòkó. Ọjọ́ orí ò tó kí n jòkó ṣe wáàsí iṣẹ́ ti dùn mí là. Ara yà kìlọ̀ fún mi pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, mo sì yá gbọ́. Wo gbọ́n tiẹ̀ lọ́jọ́ yọwọ́ lójú àgbo.
والآخرة خير لمن اتقى.
Sílẹ̀ Àlì karramallahu wajhaha.
الله وجهه.
Ó láyé wò lẹ́ ń pẹ́ gẹ́gẹ́ bàbá.
Ẹrù rẹ̀ pa.
Wọ́n ní inna dunya darun bil bala'i mahfufa. Ó láyé tẹ̀ wá sọ di bàbá rẹ̀ tẹ̀ nítorí ẹwọ ẹsẹ̀ wèrè. Ẹnìkan lọ wọ ẹsẹ̀ sínú ọjà ó ju kẹ̀kẹ́ yín bẹ́ẹ̀. Ẹnìkan sì ti kó sẹ́ pé kẹ̀kẹ́ ọjà lókùn ti ń wá. Yóò kàn jọmọ tiẹ̀ ní ayé rẹ̀ bàjẹ́ náà.
قل متاع الدنيا قليل والآخرة خير لمن اتقى ولا تظلمون فتيلا.
Wàlá bàbá ẹ wo òun rò pé òun fẹ́ kó ayé lẹ́rú òun wá wẹ̀ kàìnkàìn ó lọ sọ́sàárín ẹnìkan yìí sì kó owó tiẹ̀ pé bíi 20 tí ó lò ntòkù ti yọnu náà ní kẹ̀kẹ́ ọjà ló bá rìn pàṣípàṣí ah
Ẹlẹ́rú. Ọjà. Ìrìn ọjà.
والآخرة خير لمن اتقى.
ẹ gbọ́ màfúfà màfúfà tó ń bilbala ayé aburú lọ́rọ̀ kiri kárí òkè aburú ìsàlẹ̀ aburú ẹ̀gbẹ́ aburú Ẹni lọ́nà wo?
Ayé. Allahu Akbar. Aburú. Aburú. Lọ́nà wo?
Ìyẹn lè rẹ́rìn láàárọ̀ báyìí kó máa sun ẹkún lálẹ́.
Allahu Akbar.
How you say? Mo ra mọ́tò kan ní ọdún kan. Níbí òde àkọ́kọ́ tí kọ́kọ́ gbé lọ. Mo bá ń bọ̀ láti Oǹdó bá ṣe dé Òṣogbo báyìí. Bó mo tí yóò ní o. Àfi gbọ́ ò. Mo ní ẹ má jẹ́ rí ibi tó ti gbà. Ẹ sáà ní kó máa lọ. Kó máa lọ. N sì fẹ́ bọ́ọ̀lẹ̀ wò. N bọ́ọ̀lẹ̀ wò. Àdánwò nù. Gbé kó lé pẹ̀lú ẹ̀rín.
Pẹ̀lú ẹ̀rín.
Ọ̀nà lọ́ọ́ ti rí tí ó bọ̀ ọlọ́kà jẹ́.
مياسيرها عسر.
Báyìí bá lòun dẹ tó dẹrùn fún ọ, mọ́ retí ìnira rẹ̀.
Ó dẹ̀wọ̀n. Wọ́n retí ìnira rẹ̀.
وحزن سرورها.
Àwọn tí wọ́n jọba àtàwọn olówó kápẹ́ náà lè ka abẹ́ ń kó fún ẹni orí wọn pé àdánwò ló yí ẹ̀pọ̀ wọ́tọ̀ wọ ọ́fíìsì kan ẹnìkan ni ẹnìkan sọ̀rọ̀ àyè tó kù ibi tó dojú tiẹ̀ náà dénú.
Orí wọn ò pè é.
الله.
Allahu Akbar.
وحزن سرورها.
Mo lọ kíyàwó ọba kan jò ní ètò sáláìsì, mo wá wò ó báyìí, mo lẹ́sìn bóde nù lé báyìí, ilé ọlá kódà kan fi góòlù kọ́bi tí ń lọ kò dàbí ààfin ọkọ rẹ̀, because ààfin ilé àṣẹ ni.
Ilé ọlá.
Ìyá wa nígbà tó mọ̀ dojú bolẹ̀ ibi tí ń lọ ni máa fi gígùn ní mú.
مياسيرها عسر.
Ìgbà tá ànábì ti kú tí àìsàn fi lọ bọ́ náà kò rẹ́rìn
Sallallahu alaihi wasallam. Èè rẹ́rìn.
torí pé kí ni fáàrí rẹ ló kù.
Bẹ́ẹ̀ ni ọ̀nà ló lọ.
Ayé ilé àdánwò tó ló wù ọ̀nà kan sọ yóò sì pa fáàrí wọn, yóò pa tiẹ̀ gbọ́kànlé,
Allahu Akbar. Wọ́n gbọ́kànlé.
yóò wó fẹ́ǹsì lé wọn. Ọmọ tó jẹ́ akọ̀yà Ọlọ́run sì pa wọ́n máa rí ọfẹ́ ládùúgbò.
Ọlọ́run sì pa á.
Ìran bàbá mi kan àdánwò 1975 76 níran bàbá ńlá mi. Àwọn bàbá wa méjì tí wọ́n jẹ́ òkè tí wọ́n ní ìmọ̀ jù wọ́n sì kú léra wọn. Ọdún láti kó sí wàhálà lọ́fà ìran ìrọ̀ ẹ̀sìn wàdà padà.
وحزن سرورها.
Àdánwò ní kálukú tó wà ń bí ẹjẹ́ àwọn bá ń sùn pẹ̀lú àdánwò ní tí ò bá ti kà á lókù
Allahu
الله أكبر.
tí kálukú ń yọ̀. Bàbá kò parí ẹ̀, ó ní wá bìlfànà ìmàrúfà màrúfà tó bìlfànà.
الفناء.
Àwa máa yé pé yóò tàǹjọ́ kan ní dada kókó fẹ́fẹ́ ó tán
Yóò tán ọjọ́ kan ní ó tán.
a máa sọ lọ́wọ́ ó tán nù aṣọ yíyanu ta ló wà mọ́jọ́ tó ń tàn níbí tó ọ̀ sí dáadáa kó yẹ kó gòbé kó yẹn nzu gbọ́dọ̀ bá ní ká mọ̀ bọ́ ń sìn kọ́ ṣèbó wù wá ṣe ni kí la ṣe tó special tó fi dá sí kò wú kó pa wá ni a ti tàpá síkù gbogbo tí panila nílé àjùṣe àtàìsí yàrá wa àtàrà ìlú àtúwá rojú àlè dìde tán fáànù mọ́ àtúngbéná sí gbèrè ikú tó lè ṣe bùrà lóru tó pariwo ẹ̀ dànù. Nílé ìwẹ̀ lásán èyí lè fi ní sàárè yìí tí ẹsẹ̀ rẹ̀ ó kàn yọ ìpàkọ́ báyìí dẹ́m inna lillahi ó sì kú lẹ́nu yẹnyẹn.
وأرباحها خسر.
Ṣèbí ìgbàjúmọ̀ ní à ń kú yìí kápẹ́ náà máa dájọ́ owó kú ni wọ́n ti dà pé tí òfin ní pọ́n mọ́ náà.
وأرباحها.
Wọ́n bèèrè gádìrì mọ̀ọ́sùfà.
الله.
Ayé sì ní ìròyìn ẹni pé wọ́n tàn yẹn jẹ.
Wọ́n tẹ̀yàn jẹ ń tàn jẹ.
Ayé tàn jẹ. Wọ́n tó ti pé 60 wọ́n tó wá fi ọjọ́ youth leader oríire ò pé. Ọ̀wá ń dé fìlò jùmọ̀ pàmò ọ̀gá ọ̀wá rìn bí ọ̀gá lágbélé. Bàbá youth ọ̀wá ń dà ọ́ ti tú. Ayé ní tàn jẹun gbàwù lọ́ọ́ dàbí igi lójijì.
Allahu Akbar.
وأرباحها خسر.
Láyé láyé tí ń tà jẹ ẹni tí ń tàn obìnrin jẹ ni wọ́n ń wọ nọ́mbọ̀ dí káàkiri. Níwọ̀n tó máa rẹ̀ ti wà ní ọkọ ẹ̀yin náà tó ń wọ aṣọ tí ẹ ya ní bàrá àdì ta ló kù tó sún mọ́ Ọlọ́run ti já nẹ́bà iná ilé ọkọ rẹ ọ̀ tún kù dírìrì ta ló ń kù sí mọ́ rọ́ṣọ mọ́yà kọ́kọ́ tó tálí kìámọ̀ ara rẹ ti já kámúkámú kí ló dé òsì ẹ̀yin àgbàlagbà tẹ́ ti lé ní 80 wọ́n tó ń pọ̀ tí ojú yín ọkọ̀ dà tí ó wù ọ́ ọkọ̀ dà
مياسيرها عسر وحزن سرورها.
ọkọ̀ dà tí ó wù ọ́ dábì lóhùn ọkọ̀ dà tí ó wù ọ́.
Ọkọ̀dà. Ọkọ̀dà tí ó wọ̀ ọ́.
Kò sọ́jà ní ṣọ́ọ̀bù rẹ mọ́, wọ́n ti rajà tán.
Wọ́n ti rajà tán.
Sẹ́ni báyìí tàn jẹ bàbá. Àwọn tí wọ́n ti lé ní 70, àwọn bàtẹ́ lé gbogbo lóde, wọ́n máa kó lọ́jà máa bọ̀ àlẹ́. Ta ló sọ lẹ́sẹ̀ mú kó tó wọ mùsíbà, kó tó wọ mùsíbà kó lé mùsíbà tí ó pa ọ́. Sáyé ọmọ tàwọn jẹ ni, àmọ́ náà kẹrì. Ẹ̀dá mi ló dáadáa ni.
نعم.
Níbi táyé ń tan obìnrin jẹ dé, tí èèyàn bá fẹ́ ṣènáwó, bàbá kan lè wọ jàlábíà.
Bẹ́ẹ̀ sì náwó.
Ó tán.
Ojú bá lọ.
Tómi bá ti kọ́ jí báyìí, yóò kọ́ wọ̀ kan, akúmúra ànáwó yóò tún yẹn yípo.
Tó jí báyìí.
Wo wàhálà yé fa.
Ẹ wàhálà yé.
Bàbá ò máa ní gbèsè lágbà màálù yìí. Gbèsè. Àníkèné ẹ̀mí tó jẹ́ ní òsàn, àìmọye ẹ̀mí tó jẹ́ tí òsàn. Bàbá màá ní jásù ìyàwó ní fàràǹdà kátúkà àníkèné ọ̀dùnlágbà. À á sọ fèrè mọ́kọ̀ yóò wá pe ẹlẹ́gbẹ́ 15, yóò sì dáná wọn lọ́jọ́ kọ̀ọ̀kan.
Ní òṣòfò.
Kí ni wọ́n fẹ́ bí? Àkọ́bí ó san gbèsè inú gbèsè tẹ́ ẹ jẹ́ kalẹ̀. Àkọ́bí ọmọ tẹ́ ẹ fẹ́ kó. Sáyé ọmọ tà á jẹ ni. Sọ ọmọge lọ lé ọkọ mọ́ ni. Níbi àádá àádá. Ẹ mọ́tò ní ẹ fẹ́ fẹ́. Ìyá rẹ̀ bá dúró ní mọ́tò àbí ọ. Ẹ̀yin ẹni wá sọ̀rọ̀ ẹ wò káàkiri. Bọ́ọ̀lù ọdún jèrè.
وياسيرها عسر وحزن سرورها.
Ayò sẹ́yìn, ayé wa kan jẹ débi pé wọn mọ̀ pé àti ń gbó sílé bàbá wọn. Wọ́n ti ń pàpọ̀ sílé bàbá wọn. Wọ́n ò mọ̀.
Wọ́n ò mọ̀.
Kò mú òkun wọn ti tán sílé bàbá wọn.
Ó ti tán.
Wọ́n ti dàgbà ju ìyá wọn lọ sílé bàbá wọn.
Tí bàbá wọn.
Orí bẹ́ẹ̀dì tí ìyá wọn ti lóyún náà ti lóyún.
Allahu.
Àmọ́ wọ́n ń sẹ́ẹ̀tì yẹn. Ẹ wò tán jẹ́. Kómìnrin ló ń fẹ́ ra Ebola bus 10 kó kún fásọ. Ayé wo ni ó ti kún? Àràkún ni ọ máa gbé kan lọ náà, wọ́n máa rà yókù. Tọkọ bá rà pé ọmọ rà pé gbèsè tí bàbá tí a jẹ àwa san. Bẹ́ẹ̀ náà kọ́ máa rí orí san. Ayé tẹ̀yìn jẹ́. Pàǹkékì ò jẹ́ gbádùn, ẹ mọ̀ pé ń dàgbà, ẹ̀ ń yọwọ́. Ṣé rí bí ilẹ̀ ṣe máa sá nínú obìnrin máa sá tí ó padà máa bí ìbíkúbi. Virgin land ẹ̀ ló fi wé ilẹ̀ tẹ́ ti lògbó. Níṣẹ́ tẹ́ ẹ wà dáadáa bí ọ̀gẹ̀dẹ̀ tó dùn tẹ́ ẹ dá ẹ. Ẹ lọ́kọ. Kí ló tẹ́ ẹ fẹ́ lọ́kọ?
Lóde.
Ẹ̀ ń wẹ́n táyé rẹ complete. Ọlọ́run nìkan ló complete.
Allah.
الله.
Ibi tẹ́ kù sílẹ̀ wà tẹ́ gbò.
وياسيرها عسر وحزن سرورها.
Bàbá ẹ kí lè pè ẹ jẹ́ nítorí yín ó pé kẹ́ lọ ṣe làákàyè.
Wọ́n pé
Ẹ máa kúrìrì káàkiri àdúgbò, ẹ máa kúrìrì. Gbogbo ìyàwó bọ̀dá yín lẹ́ẹ̀ máa bá jà bí ìbá ṣe education mi ṣẹgbẹ́ rẹ lọ́sọ̀ yín nílé ọkọ rẹ.
àbí.
Ayé ń tàn yín jẹ, ayé ń tàn yín jẹ. Ẹni tí ọkọ rẹ̀ ò ra mọ́tò tí ń kọ́ mọ́tò, ẹgbẹ́ yóò ṣèṣì náà.
Allahu Akbar.
Obìnrin tí ń kọ́ mọ́tò tó kọ rẹ̀ sí ní mọ́tò, bó ní ó ti máa wá? Ẹ mọ́tò ní wá ká.
Ojú ti máa wà.
Àdúgbò àti kọ̀ǹdíṣàn àwọn bẹ̀tà ń bẹ nígboro, bẹ̀tà wo?
Báwo
Àwọn lọ kọ́ mọ́tò ń wà rú ọ̀wá lé padà, wọn ló wọ ọkọ̀ tí ì ṣe tọkọ rẹ̀. Èyí sì ni máa áì tí ì ṣe tiẹ̀. Obìnrin tọkọ rẹ̀ ò ní mọ́tò sẹ́, wọn à ń kọ́.
ń kọ́ ọkọ̀.
Tọ́ bá tiẹ̀ kọ́ àní tọkọ rẹ̀ lọ fẹ́ gùn, títa lọ fẹ́ gùn tó ń kọ́.
Àbí
Ẹ dáhùn. Ẹ fèsì kí n tó lọ.
وحزن سرورها.
Bàbá, bàbá, bàbá. Ayé wọn tàwọn ọ̀dọ́ náà jẹ lónìí.
àwọn ọ̀dọ́
Ṣìráàrùkún ọ̀záàbùkún jẹ́ ìlẹ̀kàbọ̀rì.
شراركم عزابكم جاء الخبر.
Bàbá, sílùú àmúhàtì ọ̀záàbùlì bàṣàr.
أراذل الأموات عذاب البشر. شراركم
Ẹkọ ẹ níyàwó.
عذابكم.
Ẹ̀yin ọ̀dọ́ ẹ sí ọjọ́ alẹ́ mọ́.
ọ̀dọ́ ẹ̀sìn máa
Ọ̀la tí ń bọ̀ ẹ mọ̀ máa hàlùhù wà mọ́n àhàlùhù. Ìṣesí wo lọ́lọ́gbẹ̀ẹ́ kò yé yín?
èyí yìí.
Ẹgbọ́n kan ní bọ̀dá yín tí ń fún yín lásọ àlòkù. Níjọ́ tọ́mọ rẹ bá dàgbà tó lọ sẹ̀sìn.
Allahu Akbar.
Ọ̀hún sún lè bọ̀dá rẹ ń jẹ́ rẹ wá síbi landlord. Níjọ́ tó bá kó ní lọ sẹ̀sìn. Tètè pìpì ara rẹ, ayé ń tàn ọ́ jẹ.
Ayé tàn ọ́ jẹ.
Wọ́n fi mọ́tò rẹ lómi ṣe yóò sì fi dá ọ̀ràn kó tó dé. Bí ṣe ń kí arọ́ ọ̀tún.
Bẹ́ẹ̀ni.
Ṣé wà dáadáa? Ṣé wà pa? Ṣé ẹ ṣe kìíní kan? Ọkọ̀ ọlọ́kọ̀.
Ọkọ̀ lọ́kọ̀.
شراركم عذابكم جاء الخبر.
Ó ní wa kullu ma fiha ila zawal. Gbogbo tó wà láyé ní ó ta yẹ́yẹ́ ẹni Allahu akbar.
الله الله أكبر.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
الله أكبر. الله.
Àbí gbogbo tó wà láyé ní ó tàn yóò kú mẹ́. Àmọ́ bá tẹ̀ bí mo ti ní mo ti bí tẹ̀ wáyé lágbára ẹ̀ ń gbọ́dọ̀ fọkàn. Ẹ mọ̀ pé tá a bá wá kọ ó ṣàgbà wa.
Takọ.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, mo fọlọ́ ń bẹ yín. Ẹ̀yin olówó ẹ kọ̀tà sínú rẹ. Kullu ma fiha ila zawal. Ẹ jẹ́ wọ ẹni yẹn bẹ̀rẹ̀ wíṣílù. Tani tani. Bàbá yìí dákun jòkójòkó. Ẹ dákun ẹ bá ń bẹ, ẹ bá ń bẹ à. Ẹ má bàjẹ́, ẹ má bàjẹ́, ẹ má bàjẹ́. Àwọn sọ̀rọ̀ ilé amílẹ̀ ṣe tánu rẹ̀ jì. Ó dẹ̀ fílẹ̀ tó bá ló bàbá ẹni kó máa bọ̀. Àfọ̀ ní wáìtì yìí yà kí ló dé ní bí káyé. Tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ràn máa bọ̀ wá jòkó mi. Máa bọ̀ máa bọ̀. Ẹ jẹ́ ó kọjá promotion bá ọ. Wá jòkó mi wá jòkó à. Ẹ̀tọ́ ẹjọ́ jẹ lẹ́nu ọ̀nà mi. Jòkó jòkó. Wọ́n ta bá ń jòkó ọmọ gbọ́ wá sí kò sí wàhálà bó lọ wí à. Bàbá
مياسيرها عسر حزن سرورها
a tún fún oníṣẹ́ kò sí wàhálà bá. Àfọ̀ ní wáìtì tó fẹ́ tún nǹkan tó wá ń bínú ńkọ́.
وأرباعها خسر.
Ẹ mọ̀ pé agbo téèyàn bá ti pọ̀, a máa mánéjì ara wa ni. Ẹ sì gbọ́dọ̀ tóbi.
الله أكبر.
A lè rí bákan náà.
Àlè rí bákan náà.
Sódà bá.
وأرباحها خسر ونقص كمالها.
Sódà.
Jazakumullahu khair.
Sẹ́ni kí mo tún fún solúṣà bá.
مياسرها عسر.
Jàmáà mo demonstrate ẹ̀ ni.
ما شاء الله.
Tá a bá ti máa tún fẹ́ ní ẹnìkan náà fún ní solution lójú ẹsẹ̀. Kò sí problem láyé ìyàwó aláàlẹ́ manage àwọn èèyàn. Gbogbo tó wà láyé ní òkú mẹ́.
Ní okú ń bẹ́ẹ̀.
Ẹ dákun, ìmáàmù kẹwàá ló jókòó yìí fọ́fà. Ṣé bẹ́ẹ̀ kọ́? Tá a bá dàgbàdàgbà sáà ní ká 11, sáà ní ká 12, sáà ní ká 13. Tá a bá dàgbàdàgbà á lè dọ́lọ́hùn á lọ. Àbí bàbá alájà àgbà lọ, ẹ wo iye khalifa tó tẹ̀lé ẹ tẹ̀lé mi. Bí kálukú ó sì lọ nù, ṣùgbọ́n tàǹtí akọ ò parẹ́. Àbó parẹ́ ni. Ẹ̀yin olówó tẹ̀ wúlò kúlù máa fi àyẹ̀ lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ kan ó kọ yóò sì parẹ́ tẹ̀lé.
Allahu Akbar.
الله.
Torí ẹ̀kọ́ tàṣáyé.
Torí kọ̀tàn sáyé.
Àtẹ̀yìn kí ni jàmá? Àtẹ̀yìn nípò ńláńlá ẹlòmíì lágbára kókà bájọba sọ̀rọ̀ ni ẹ̀fà náà wà gbolé wa kò ní náà kọ́bọ̀ ó sì sahun kò fa ló bá kúrà ní mẹ́rìndì.
Onípò ńláńlá. Onínà. Allahu Akbar.
Ó tán ó kọ́ tán.
Ọkọ̀ tán.
Hajj ṣe bẹ́ẹ̀ ti jòkó yìí àwọn ẹni sábàbí tẹ́ fi ríṣẹ́ wọ̀ tẹ́ fi gòkè sẹ́yìn ní gbàgbé wọn. Bí wọ́n bá lọ sí jẹ́sí lè lọ. Bẹ́ẹ̀ lèmi, bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá Mọ̀kẹ́sì, bẹ́ẹ̀ lẹ́yìn sẹ́fẹ̀ kọ́ ni ìtàn wo làwọn olówó òsín wa kọ. Àbí kọ́ máa ṣe ọjọ́ bí kọ́ máa ná 250 million, 250 million sí bá dé kí wọ́n ná lọ́jọ́ kú. Agbolé wo là á gbé wọ̀? Àdúgbò wo là á gbé 250 million wọ̀? Tó lọ sí òní máa gbé yé àṣẹ mo wáyé rè. Mo sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ sí ní bá mi jà, mo ní kí pírọ́lẹ̀mù yín. Olówó tí ń lọ hajj lọ́dọọdún kí ló sọnù síbẹ̀? Tí ń lọ umra lẹ́ẹ̀mẹ́fà lọ́dún kí ló sọnù síbẹ̀? Kó tí àárọ̀jú mú owó umra kan 1 million ó kéré Hajj Abbas ti máa yẹ. Kó wá ní Ramadan dé, mo fẹ́ ṣe hajj nílé wa lọ́dún, mo fẹ́ ṣe umra nílé wa lọ́dún. Ó yẹ ra sẹ̀mó. Bàbá tí ẹ bá ra sẹ̀mó ₦1 million ilé ìyá ilé bàbá bí wọ́n bá tiẹ̀ tọrọ jẹ Ramadan kọjá àdájì.
Bẹ́ẹ̀ni.
Bàbá yìí máa ó yá ó ti yá ó ti yá ó ti
مياسيرها عسر
múra tí ṣàdúrà náà nù.
وحزن سرورها وأرباحها خسر ونقص كمالها.
Sí Musa ìwúlò náà. Ẹ sì yóò bá níbi dáadáa. Bàbá tá a sì ní kégbá nìkan fẹ́ lọ Mọ́kà.
Ó fẹ́ lọ Mákà.
Ó wá ní táyì kó ti fẹ́ wọ Mọ́kà fa.
Ó fẹ́ lọ Mákà.
Lọ́ba arábìnrin kan tó fẹ́ jẹ òkú pẹ́pẹ́yẹ.
Òkú pẹ́pẹ́yẹ.
Ló ń bá ní ìyá yìí ọmọ ìjòkú nǹkan ó lè wò lálàyé. Sẹ̀kó ló sì àmọ́ mi sí ọ̀rọ̀.
Owó ni mo ní orí pé ó léwo lára àyè wo ni oníkú ká tó jẹ ń jẹ́.
Ǹjẹ́.
Kí ló dé?
Kí ló dé?
Ọlọ́lọ́ tó mọ̀ pé àràmù mi kò ti fún mi ní àlàlẹ́. Ẹ wọ̀rọ̀ lòsì. Ṣé ẹ wọ̀rọ̀? Tó mọ̀ pé àràmù wà. Kò fún mi ní àlàlẹ́ tó kù náà láwọn jẹ. Ọkùnrin wa ni káì ọ̀ ní jẹ àràmù látòní mọ́. Ń lọ Hajj mọ́ mi tí mo dé dúró yìí.
الله.
Gbà lọ rè lùbọ́ ra sẹ̀mó ra wíìtì rẹran lọ́mọ jẹun. Ó ní wọ́n Ọlọ́run mo lọ Hajj sí la.
الله.
Ó wá tilẹ̀kùn mọ́ nílùú tó dé pé tásìkò Hajj bá lọ èmi náà wọ̀lú. Wọ́n parí sí Hajj ló bá wọ̀lú lóòótọ́. Ó wá sọ fún ìyàwó pé àlọ́ Mọ́kà o, ẹ̀wọ̀n ní tó àgbà kádàrá. Ó wá lọ kírun lẹ́nìkan bá dé, ah bàbá ní mìíràn ẹ̀ sì wá ẹgbẹ́ ẹ̀kọ́ fún mi ẹgbẹ́ nǹkan yín padà ẹgbowó yín. Ẹnìkan bá tún dé ní ah ẹrù tẹ́ kó fún mi wà nílé ẹ̀ sì wá sá lọ ẹgbà. Wọ́n bá ń dá nǹkan jọ fún un. Ìyàwó wa sì bẹ́ẹ̀ lẹ́nu Mọ́kà dákẹ́. Ẹnìkan wá ń sọ̀rọ̀ lórí ilé pé kò lọ Mọ́kà. Owó tó fún ọ nìyẹn obìnrin yẹn àti fi dá màláìkà kan ní àwòrán rẹ̀ kó lọ sí Hajj lóko rẹ̀.
الله.
Nígbà kí á máa ní wọn ló ti nàró owó tí wọ́n fún kó tó máa jẹ́ ẹ̀bùn lórí owó tó ná.
الله.
Ramadan wa ni òwe wa tán nù lù ẹlẹ́sà lọ Kàábà tani kó fún tálíkà ló ń jẹ. Mọ́sálásí sì dá fa ìgboro wà dá fọlọ́wọ́. Àwọn alẹ́mọ̀dé Kàábà tí ìdíjọ́ tí wọ́n dé o wọ́n lọ tán yìí sí sórí nù. Wọ́n á tún lọ sí méjì níbi ọ̀sẹ̀ kó alẹ́ sẹ̀. Mọ́kà ní ẹ̀fẹ̀ yẹn sí ní Kàábà ibi tá a ti lọ tọrọ àforíjì náà ru ẹsẹ̀ lọ. Wọn ò dá mi lò mọ́. Ẹ̀ ń bọ̀ o. Ayé wọn tẹ̀ yẹn jẹ jẹ̀mọ́.
Jẹ́.
Ayé ń tàwọn ọ̀gá wa jẹ múkèso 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 irọ́ ni.
Irọ́ ni.
Wọ́n ti múkèso àkànná náà tọ́nà tọ́nù wọn dà.
Allahu Akbar.
Báyọ̀ sì máa lọ náà nù.
Yóò sì máa lọ́nu.
Àkọ́ máa destruct, wọ́n máa construct ni. Tí a bá wú ayé àwọn kan, wọ́n tó mọ àwọn kan. Báyọ̀ sì máa wú lọ táyọ̀ tó máa nàró nù tí ì parẹ́. Ẹnìkan lè maintain championship lọ́jọ́ alẹ́ àfàwọn àfa. Alájà àgbàgbé lọ́jọ́ alẹ́ ṣáà ọmọ wọn tún gbé. Lẹ́yìn wọn kò sí mọ́.
Èsì máa.
Tọ́lọ́wọ́ kan bá dé sí blabla ọmọ kan kàn dé ni mọ́tò tí fi ń sakọ yóò kàn rà fún ìyàwó rẹ̀ ni. Awo ládùúgbò nù. Ẹ má lọ gbòòrò àwọn ọmọ sọ̀rọ̀ bí Ọyọ́ ọ̀nù sùn. Tẹ́ẹ̀rì ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ báyìí wọ́n sì máa gun ọkọ̀ 50 million. Olówó tó wá ní 10 million nígbà kan yóò máa tàpá sí kú ni. Alóǹkan làzàrà ìlú àgbólé. Owó tó fi ń ṣe fẹ́ǹsì nísìn. Tẹ́lẹ̀ omi fi kọ́lé ńjọ́ tó fẹ́ para àdúgbò rẹ̀ sí fẹ́ǹsì lásán wọ́n ṣe wọn ò tún wá ní kọ́nù rẹ fún ọdún 10 kókó ní ó wà bẹ́ẹ̀. Wọ́n mi ti ẹ̀kọ́ tí wọ́n sí tiẹ̀ ilé tí wọ́n nílò ní ẹ̀kọ́. Sáyé ò máa tàn á jẹ ni. Wọn ò dá mi lóhùn mọ́. Èmi ó kà yókù bẹ́ẹ̀ dá bẹ́ẹ̀ dá a.
مياسيرها عسر.
Tájù sí wọ́n ní wàyíyà báyìí ní ahàlẹ̀ àdúwàlì. Ayé tẹ́ ẹ rí láàárín àwọn tí a ní bàbá wọn ń yí ni bíi fáànù.
Ẹ̀rí. Tani.
Àwọn àfáànì kan ní wọ́n ní dáwọ́lá tí ò lè dàrú.
Tí ò lè dàrú.
Ẹ ti bí Allahu Akbar.
الله أكبر.
Ayé ń yí ni o, àwọn Yusuf.
Ayé yí ni, ayé yí.
Ṣé kò tún máa yí nísìn? Ẹ dá mi lónìí. Ń yí àbí ò yí? Gbogbo stéètì ló ti yí. Ó yí lágbolé mi. Ọ̀nà ọ̀rẹ́bù àná nísìn lẹ́yìn kó ra àgbàdo jẹ́ títì kó sì fi pure water lé. Ẹ wá fi sí pé abẹ́sẹ̀ wọ́n lè alága lẹ́ẹ̀jẹ̀ alẹ́ mọ̀lẹ́ka.
Ẹ̀mọ̀ níkà.
Ọdún 2 sẹ́yìn ni wọ́n bàbá tó kú lọ́mọ yẹn sì kí n jàgbàdo kí n mú mi tí má ba ti ní jẹ́ o. Ó yí nù.
سألت عن الدنيا.
Mọ́dà àwọn ọmọ mi ó yí. Àwọn kan advice president níjó ní ó ní ẹbí làákà yẹn pamọ́ ẹ ti ṣe rí ẹ ṣe correct ẹ tẹ́yìn náà fi kú o ẹ jẹ́ ń bá tèmi lọ wá lu ọpọlọ yín ó yí fún àwọn nù.
الله.
Wọ́n lówó wọ́n láṣọ wọ́n ní mọ́tò kò sóde fáàrí tí wọ́n gbé lọ mọ́. Lẹ́yìn kan máa ka newspaper kan wo ibi táyé kù sí tó ti parẹ́ fún ẹ. Ẹ sì dá mi lóhùn sáyé òyì ni bàbá kò yí àbí ó yí bá ti ń yí fún fa tálíkà.
Ni ò lè jí fún mú gaàrí ọbí kúlíkúlí lé. Ọ sì sùn bó lè bá ti di ọ sílẹ̀kùn èmi ní.
دنيئة قيل لي هي الدار فيها دائرة تدور.
Bàbá tí bá ti rí mẹ́ta sí i kẹ́yọ̀ǹda mi mo tó ní wà sí alẹ́ ńlẹ̀ ṣùgbọ́n Ìlọrin ló ní èmi tí mo dúró yìí. N bá ti gbọ́ Ìlọrin kò sọ̀rọ̀ èmi ń lọnu. Ó wá ní lẹ́tẹ̀dúró àhàwálùhà ó náà wà very careful. Ìṣesí ayé òní máa bẹ lọ gbére kò wà perfect kò wà permanent.
Olójú kan.
Ẹ gbọ́ àhàwálùhà mukhtalifa. Ìṣesí ayé ẹ̀gbọ́n yóò máa yí lọ báyìí fíàn fíàn fíàn. Ẹsẹ̀ jẹ́
Ẹ̀sìn jẹ́
táyé bá pé tí ọlọ́ni tó ń ṣèjìká báyìí ọ̀ padà rọ ọdún tó bá yá.
tó pé tí ọlọ́dún. Allahu Akbar.
Sọ wá lẹ́nu tí a fi bu àwọn ìsìnpèlè ọkàn yìí àwọn tó ń jẹ ọ́ ní òfẹ́nu pa ọ́.
Ìsìnkú ọkàn yìí.
Ìṣesí ayé òní máa bẹ lọ gbére bàbá.
Ayé máa bẹ lọ gbére.
Kí ló dé tẹ̀yìn ẹ̀sìn bẹ́ẹ̀ pé nǹkan wọn perfect ni? Ọlọ́run nìkan ní sẹ́sì rẹ̀ ò lè yí padà. Allah Allah lẹ́yìn Ọlọ́run ó tán. Anábì tó múra yìí dì tán àṣẹ́kún ni ó fi kì í. Àṣẹ́kún ni ó fi kì í.
Àṣẹkùn ní òbí kí.
Tó ti múra tán pé yìí onílọ́dún o onílọ́dún àṣẹ́kún ni ó fi kì í.
Allah.
Lálàfo ká sí tán ká máa lọ yídì nǹkan sì dàrú wọn ń kábàrà lọ. Àṣekù sẹ́ni tí lè rọ́ fún bí o bá ti rọ́ fún ọ lóko. Mo múra hàn sí tọ́jú òní ni wọ́n fẹ́ jáde ọba lè kàwé lára lẹ̀kùn dédé bíi sẹ̀ǹpọ́ lọ́wọ́n ọba bọ́sílẹ̀ wò ó tó tí ó bá jọ yà yóò jẹ́ ọ̀yà yàrá yóò kàn lè ṣe níwọ̀nba. Mo wá lẹ́yìn ọmọ tí ẹ bá gbá mi lójú kílẹ̀ àyà jẹ ni. Mo ní ẹ máa na wíńdò yìí mo ní mo fojú gbágun rẹ wọn wá lè na mo ní sẹ́ni bọ́lá ń ju àná. Ìṣẹ̀ṣẹ̀ ayé ni màá bẹ̀rẹ̀ gbére. Ẹ jẹ́ Abbas àràfà tí a jọ lọ yẹn bàbá arúgbó kan tó tẹ̀lé mi o. Àwọn ń tàwa wọ́n á rí i pé wọ́n fẹ́ taari ẹ ṣubú wọ́n á ń du ẹ̀mí rẹ. Ẹnìkan sì tọ́ bá kùn báyìí ó sì yọ ₦1 million. Wọ́n rí i pé ń yọ owó ṣùgbọ́n tí wọ́n á ju bàbá nkalẹ̀ yóò kú wọ́n lè tẹ́pa torí tí ń lọlẹ̀ tí ń lọlẹ̀. Ṣebí ọ̀rọ̀ ni mo bá wọ Kàábà tí mo mọ̀ pé yes mo wà loaded. Owó tí ìpa ìwọ ní bá. Wọ́n á jáde à sì ti àti lọ dúró dè mí ta wọ́n á ní mo ṣe dúró nǹkan báyìí wọ́n wá ń dilẹ̀ mú wọ́n fẹ́ gbọ́ àti lọ dúró àti lọ sọ̀rọ̀ dè mí torí gbogbo wọn lájọ lọ́ngbà yẹn ẹ mọ̀ rántí ajá bá sí kí wọ́n á fẹ́ lò. Tí a bá ní tí ń bá pàdé nínú pé kí ni ó yọ̀wò lára mi mo sì rí ẹgbẹ́ ibi títí yọ ni ṣùgbọ́n àbáyé ti fẹ́ kú. Ìṣesí ayé ò papọ̀ o.
Bí ìpapọ̀.
Tí ẹ bá ṣe ráìsì lọ́wọ́ lórí ilé mọ̀rọ̀ pọ̀ jẹ́ mbẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Tí o bá ti dé ẹnu rẹ o ọ̀dẹ̀ yọwọ́ kó tó délẹ̀ ó tánu. Bọ́ọ̀kàn gbóhùn ráìsì náà sunkún sí kìíní ta ráìsì yìí ṣàgbákò bóyá ọ̀nà ṣàgbákò kó tó jiná ọ̀ya ṣe jẹ́jẹ́. How do you say? Nǹkan ṣẹlẹ̀ láyé tó kó bàbá. Ìṣesí ayé bàbá yìí máa yọwọ́ ni.
Wọ́n yọwọ́ ni.
Ìwọ tó bá lówó jálè yàn lọ́wọ́ ọ lè yọwọ́ kó tó dọjọ́ alẹ́ tó wò wọ́n ní símà.
Tí ò ní sí mọ́.
Wọn á ní bọ̀dá ẹ̀ wúlò fún akẹ́. Bàbá tó lọ ẹ wúlò ẹ sọ fẹ́mi pé mọ́ṣáláṣí wọn èmi ní ń kírun bẹ́ẹ̀. Ìwúlò nù olówó mi ò kọ́ mọ́ṣáláṣí ẹ̀wọ̀n ní wọn kọ́.
Ẹ̀wọ̀n ní máa kọ́.
Gbogbo nọ́mbà ọlọ́pàá ló ní tó bá ti tẹ 222 ó ti mẹ́ni tó pè, tó bá ti 124 ó ti mẹ́ni tó pè. Gbogbo nọ́mbà ló wá sórí ọlọ́pàá sì ní máa kó ká láti fi da tálíkà láàmú tó bá yíwọ́ fún kí ni ó sì fọlọ́. Ibi tí mi ò dákẹ́ ni o. Fún tòní. Toró sọ pé nígbà tí ó parí ẹ̀ ó ní gbogbo àti gbénú ayé n ò lè lábẹ́ aburú ayé. N ò lè láyà bá. Kò impossible pé èèyàn ò ní rí tí ó bá nínú jẹ́ lójúmọ́ kan wà láì rọ ni. Àbọ̀ṣeṣe dẹ́wò kọ́nà fẹ́ dún látàrọ̀ dálẹ́ bó ṣe kọ́ jẹran kọ́ gẹ́ra rẹ jẹ
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ yóò kù máa ní. Ó ti yọwọ́, ó yọwọ́ nù.
Ìwọ nù.
Ìyàwó rẹ̀ lé ọ̀tí ẹ̀. Kí ló dé, kí ló dé? Òní lọ jà. Tẹ́sí wo bọ̀m̀bọ̀m. Ọ̀kan yàwó. Ṣe é pé aburú kan lọ lọ́tọ̀. Kí ló ṣe fún mi gan rí? Ó ti pé àṣìnáwó ni wọ́n wà lọ ni èló náà lọ́nà. Wọ́n máa wò pé èmi la burú kàn báyìí. Ṣé ẹ máa bóbìnrin dìmú nàbí kí n máa sunkún? Ọlọ́run fẹ́ ọmọ lè ọ̀tí bàbẹ́. Wọ́n lé àfọwọ́ skul wá gbà lọ́la bẹ́ẹ̀ ti wí lànà rùn. Ọwọ́ ọ̀rọ̀ pé èmi dáàbì ẹ̀ ti lè parọ́ jùjọ́ ọmọ tó fẹ́ yà rẹ̀ tọ̀ọ̀tọ̀ ọlọ́ọ̀kan lónìí ní sẹ́ kó bọ̀ ọ̀nù jẹ́ ìṣẹ́jú kan má wulẹ̀ lùpa yóò sanjọ́ fún ọ. Mọ̀lẹ́bí ni kàrà sọ tọ́ọ̀rọ̀ ẹran fún ẹ ẹran tó rà fún ẹran tó ń fọ́ gbé dìde àti ẹ̀pin gan àṣà wà wá àwọn tó máa ń wò lè rò orúkọ wọ́n sì máa kàrà sọ tọ́ọ̀rọ̀ ẹran fún wa àbúrò ayé kan.
Ìrọ̀ ayé kan nù.
Ẹni ọmú lòdì bàbá ìwọ lọ lòdì tí a ṣe fa ọmọ tó wá mú lẹ́yìn ọ wà fún ní 5,000 yóò wá yẹ wọ́wọ́ owó inú gbàgán lé ní 500 ẹ tó sùn létí òkú Yorùbá tó wá rẹ̀ ní mú lọ́bì kan yóò sì mọ yóò máa yẹ ọwọ́ wò ẹni tí tó lóra wọ rẹ tí ò rí 10 naira ó wá ní wọ́n ń lóra wọ̀ wọ́n mú lọ Mẹ́kà wọ́n mú lọ Mọ̀dínà ẹ̀rọ ọkọ̀ fún tí wọ́n lò yóò kù sí bọ́ọ̀lù nǹkan rẹ tó lè rẹ burú.
Ọ̀fun lẹ́yìn.
Bàbá wa Hanafi Ajá.
Annabi.